Níṣẹ́ ni ọ̀rọ̀ náà ló mà sì ń jà ràìnràìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá ní ìlú Ìbàdàn tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ náà, nígbà tí ìròyìn ń lọ kiri pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, ó fẹ́ díje du ipò ààrẹ lọ́dún 2027, tó sì jẹ́ pé ìdí tó fi jẹ́ pé ọ̀rọ̀ náà ń tàn ràìnràìn táwọn èèyàn ń sọ láàrin ara wọn ìní bí Mákindé fún rẹ̀ bí ó ṣe sọ̀rọ̀ lórí bóyá òótọ́ ni tàbí òdodo tàbí irọ́ ni ìròyìn tó ń gbé kiri náà. Lọ́sẹ̀ tó kọjá yìí ni àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń jẹ́ Progressive Youth for Makinde Presidency 2027 iná mà bẹ̀rẹ̀ ìpolongo àtiwọ́de ńlá kiri pípé Mákindé ló kàn lọ́dún 2027 láti ṣe ààrẹ orílẹ̀-èdè yìí o. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mọ̀ pé Mákindé kọ́ ló gbé iṣẹ́ fáwọn, ṣùgbọ́n àwọn ti rí bí orí ẹ̀ ṣe pé láti bí ọdún 5 tó fi ń ṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn rí iṣẹ́ ìdàgbàsókè àti àwọn nǹkan ńláńlá tó ṣe, tí wọ́n sì ní àwọn lè fi ọwọ́ sọ̀yà pé pẹ̀lú ohun tí Tinubu ṣe láàrin ọdún kan tó ti wà ní ìṣàkóso àga Nàìjíríà, wọn láwọn lè fọwọ́ sọ̀yà pé Mákindé, orí Mákindé pè jùlọ ní gbogbo ọ̀nà, àti pé bí Mákindé bá wà níbẹ̀, Mákindé yóò lè ṣe dáadáa. Èyí ni ẹgbẹ́ Progressive Youth for Makinde Presidency 2027 èyí wọ́n fi ṣèlérí pé gbogbo ohun tó bá gbà làwọn yóò fún láti jẹ́ kí Mákindé kó di ààrẹ orílẹ̀-èdè lọ́dún 2027. Bẹ́ẹ̀ ni wọ́n ń gba gbogbo ọmọ Nàìjíríà ní ìmọ̀ràn pé Mákindé gan ni ọ̀dọ́ tí orí ẹ̀ tó pé tán lè ṣàtìlẹ́yìn fún láti darí orílẹ̀-èdè yìí lọ́dún 2027. Ní tó wá jẹ́ kí àwọn èèyàn kan máa sọ ọ̀rọ̀ yìí tí ó jẹ́ pé wọn kàn bá kàn ká kún ìròyìn ẹlẹ́jẹ̀ ìpè wọ́n kàn ń wá owó lọ́wọ́ Mákindé, ó ní bí Mákindé ò ṣe sọ̀rọ̀ lórí ẹ̀, tó sì jẹ́ pé bá ṣe ń pe agbẹnusọ ẹ̀tọ́ Ọ̀gbẹ́ni Ọláréwájú Sùláìmọ́ láti sọ̀rọ̀, níṣẹ́ lòun náà sọ̀rọ̀, èyí tó jẹ́ káwọn èèyàn máa sọ pé àbí Mákindé ló wà lẹ́yìn àwọn tó ń polongo fún náà, nítorí pé bí wọ́n bá mọ̀ sí i, ó yẹ ká ti fàtẹ̀jáde síta lẹ́sẹ̀kẹsẹ̀ pé àwọn ò rán wọn níṣẹ́ àti pé Mákindé kò polongo ìdìbò fún ọdún 2027. Ní báyìí, níṣe ni ọ̀rọ̀ tiẹ̀ ti wá di wàhálà báyìí o láàrin àwọn ọmọlẹ́yìn Mákindé àti Tinubu, nítorí pé lórí ẹ̀rọ ayélujára níṣe ni wọ́n ń sọ̀rọ̀ síra wọn, tó ń búra wọn gidigidi wípé orí Mákindé ò pé tó Tinubu. Bẹ́ẹ̀ ni àwọn ọmọlẹ́yìn Mákindé náà sọ pé orí Mákindé ó pé ju Tinubu lọ, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí iná fi ń fa wàhálà láàrin ara wọn, tó ń sọ̀rọ̀ burúkú sí ara wọn.